Èwo gangan la fẹ́ mú gbọ́nú ẹ̀? Ṣé ti àwọn ọmọ bàbá Ọkọ́ya tí wọ́n spray náírà ni o náà máa mú wọn fún pé wọ́n spray owó, àbí ti ọlọ́pàá tí wọ́n bá wọn gbé bundle bundle dání tó ná sí wọn táwọn ẹ̀ náwó lọ́n ti wọn, àbí ti iléeṣẹ́ ọlọ́pàá tó wá jáde tó wá sọ pé o àwọn dẹ̀ ti identify ọlọ́pàá tí ó wà nínú viral video yẹn, pé àwọn á ṣiṣẹ́ lórí, àwọn gbégbèsè lórí ẹ̀ fún disciplinary action? Ṣé tòótọ́ ni wọ́n ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ take action, disciplinary action ni, àbí wọ́n kàn try láti save face, àbí damage control òun ni wọ́n ń ṣe? Èwo gangan la fẹ́ mú gbọ́n bẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Lónìí, a máa sọ nípa fídíò tó go viral tó ń sọ nípa àwọn ọmọ Wahab Ọkọya tí policeman kan tó ń hold owó fún wọn, bundle bundle náírà ló dì mú. Kí ló dẹ̀ fa ọ̀rọ̀ yìí tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń gbé kò yẹnu? Torí kò tí ì pẹ́ sígbà yìí tí a rí ibi tí àwọn ọlọ́pàá àti àwọn agbófinró Nàìjíríà tó yẹ pé àwọn EFCC tí wọ́n mú àwọn èèyàn kan tí wọ́n fi wọ́n ṣe àpẹẹrẹ ní àwùjọ, àpẹẹrẹ ìbáwí, tí wọ́n punish wọn. A gbọ́ nípa ti Bobrisky, a gbọ́ nípa ti Cubana Chief Priest. Mo máa ń fẹ́ gbé fúnra bóyá Obi Cubana àbí Cubana Chief Priest ni. Ó dà pé Chief Priest ni, Cubana Chief Priest ni. Àti arántí celebrity kan nígbà tí naira redesign tí yẹn náà tó tí wọ́n mú, ó dà kan tiẹ̀ fún lẹ́wọ̀n ráńpẹ́. Arántí nígbà COVID tí wọ́n mú Fúnkẹ́ Akíndélé epo ń ṣe party àtobìnrin kan nígbà tí fuel tó hán ẹ̀ tó ń pín fuel nínú jerrycan. So a ti rí àwọn incidents bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ọlọ́pàá àti àwọn law enforcement, wọ́n máa ń fẹ́ fi àwọn èèyàn kọ̀ọ̀kan jófin, ṣùgbọ́n wọ́n máa sábà jẹ́ àwọn èèyàn tí wọ́n mọ̀ láwùjọ pé bóyá lè fi send message yẹn to the rest of us. Now, policeman tó di owó mú fún ọmọ bàbá olówó, torí ọmọ bàbá olówó lọmọ Kọ́ya, Àkànní Rasaki, Àkànní Rasaki, ọmọ Ọkọ́ya, pàràràràrà pàràrà pàràràràrà. Àwọn bàbá tó ti lówó láti tipẹ́ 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 tipẹ́. Eleganza kan Nàìjíríà kan ni, Ọkọ́ya kan Nàìjíríà kan ni. So kò tẹ̀ wá ṣe bàbá ni ọlọ́pàá bá gba owó dání, àwọn ọmọ bàbá, bí ọ̀rọ̀ Davido ni ó bí o, ọmọ bàbá olówó. Àwọn ọlọ́pàá Nàìjíríà máa fọ́ ni o. Ṣé kójú wọn má bàa bàjẹ́? Are they trying to save face or what exactly are they trying to do by coming to the public láti sọ pé àwọn ti identify police officer tí ó bá wọn di owó mú? Ṣé police officer jẹ́ bí boy scout, àbó jẹ́ bí man o war, àbó jẹ́ bí security tó yẹ pé wọn ò mọ address ẹ̀, tó wọ́n sọ pé àwọn ti identify ojú ẹ̀? Ṣé is that a safe save a kí ni wọ́n kò ìbò yẹn náà, a face saving measure for the police? Ṣé ẹ jẹ́ ká béèrè àwọn béèrè kan. Tí ó bá ṣe pé àwọn ọlọ́pàá yẹn wọ́n jáde ẹ̀ mú ìwà Adéjọbí, ṣé damage control la fẹ́ pé nǹkan tó ń ṣe ni? Question: ṣé ọlọ́pàá tí wọ́n rí nínú fídíò yẹn, ṣé ọlọ́pàá yẹn ló rán rẹ̀ níṣẹ́? Òun ló rán rẹ̀, òun ló gbé rẹ̀ síbẹ̀, òun ló post rẹ̀ síbẹ̀? Ṣé Nigerian police wọn kì í ṣe command and control institution mọ́ ni? Ṣé wọ́n ṣe regimented institution mọ́ ni? Are they no longer regimented? Ọlọ́pàá kan dédé deploy rẹ̀, á dédé post rẹ̀ fún duty. Abba, are you guys kidding me? Or ẹ̀yin ọlọ́pàá yìí, are you just out to insult our collective sensibilities? Are you just embarrassed by that incident, pé incident yìí ó bọ́mọ yín lọ́wọ́, ó sọ sí lẹ́nu, ó buyọ̀ sí torí ibi tó ṣẹ̀ sí? We are talking of Okoya's children. Are you so embarrassed by the incident tó fi jẹ́ pé ọlọ́pàá yẹn lè fẹ́ scapegoat? Torí iṣẹ́ tó máa ń rán ikọ̀ nìkan jẹ́ ikọ̀ lọ́lọ́pàá yẹn náà. Ṣe rank mélòó lẹ rí ní apá ẹ̀? Even kó tiẹ̀ ní rank, kó tiẹ̀ jẹ́ pé CP ní rank ẹ̀, ó sì lọ́gàá, ó sì lọ́gàá IG. Iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀, òun ni ikọ̀ máa ń jẹ́. Bíbélì sọ, ó ní, "I'm a man under authority. I here go, I go there, I here come." That is, centurion ló sọ bẹ́ẹ̀. Ọlọ́pàá kò ní control lórí ibi tó máa gbé lọ àti iṣẹ́ tó máa ṣe. Kí ló ṣe ní tẹ́ pé wọ́n á mú ọlọ́pàá yẹn sí as a scapegoat? Ẹ ránṣẹ́ lọ síbẹ̀ ní àbó gate crash? Tí ọba tẹ̀ wá fẹ́ gate crash, á wá jẹ́ inú ọgbà Ọkọ̀yà ló máa gate crash lọ, àbí event Ọkọ̀yà? Ẹ mọ irú personal security táwọn people yẹn máa ń lò. Ẹ mọ iye security tó máa kàn kó tó dé venue party yẹn.
Ẹ mọ àwọn èèyàn tó wà ní circle yẹn, àwọn VIP, VVIP, very important persons and personalities and very, very important personalities. So ẹ fẹ́ kàn divert attention, àbí ẹ ń wá bí ó ṣe jẹ́ pé ṣé àwọn bàbá Ọkọ́ya, ọmọ big man, àwọn náà big children, so wọ́n wà untouchable nsìn, right? Is that what you telling us? So that police officer tó ń di owó yẹn mú, òun ló lówó, right? Àbá tí kàbá rojọ́ ìkàkọ́ ló máa dáná. Ẹ kàn fẹ́ ó dà pé kẹ́ẹ̀kan sọ yẹn bí kẹ́ẹ̀kan kó kẹ́ẹ̀kan gbépò yẹnu rárá, àbí ẹ máa tún wá bọ́ yẹn náà láṣọ ní public ni? Torí ẹ̀ṣẹ̀ tí bọ̀bọ̀ yẹn dá kò tí ì yé mi o. I wouldn't say pé kò dẹ́ṣẹ̀ in a sense pé in the public glare, but I'm saying that ẹ má scapegoat ẹ má kàn fi jẹ́ ẹran ìrúbọ lásán, nítorí lóòótọ́ kò sí lára job description ọlọ́pàá yẹn. Ó yẹ kó lè sọ no, ṣùgbọ́n gbogbo àná la mọ̀ bí Nàìjíríà ṣe ń roll. I understand. I believe our officers should be professional enough not to be sent on certain kind of errands. Àṣàrí àgbọ̀ eléyìí tí kìtẹ́ ṣe pa gbọ́ àárí ni níbi tí police officer ti lọ báyọ̀ kọ gbà bàlá, ó lọ gba bàlá tó ń bọ̀ bẹ́ẹ̀ lé lórí. Ọ̀tọ̀ ní tí police officer tó máa gbé báàgì fúnyàwó VIP, kò tiẹ̀ wá tó àwọn yẹ̀yẹ́ British àti non-British àti non-entities tó ń pè. Ọlọ́run Nàìjíríà, ah, Ọlọ́run máa ṣàánú ìlú wa o, Ọlọ́run máa jọ́ ṣàánú ìlú wa o. Ibo la ti ń bọ̀? Ibo la dé? Ibo la ń lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ ṣe kíní kan ò, ẹ sọ bí a dé fún wa. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ṣé ọlọ́pàá yẹn, bundle ẹyọ kan lásán, owó yẹn ó ju salary ẹ̀ oṣù 6 lọ, oṣù 3 lọ. I don't mean to talk down on the police, but mo kàn sọ fún yín ni pé, in fact, èmi ò fẹ́ wá dá sírò àwọn ọ̀rọ̀ báyìí torí I have more serious things to do, but these are things that are happening in society, and pàápàá nítorí this naira, this spraying of the naira, tó bá jẹ́ pé òun ni core matter yẹn, and láti jọ sọ ni o, because that is at the crux, is at the heart of this incident, pé spraying yẹn òun ni kókó. Ní ìsìn wọn ti ká wọn. Ah, ṣe rí bí social media ṣe ń bayé jẹ́ tó? Ó mà yẹ ká máa dúpẹ́ fún social media láwọn apá ibì kankan, torí tí ò bá sí social media, tí ò sí phone, ṣebí kámẹ́rà ti wà tipẹ́ náà, fídíò ti wà tipẹ́, ṣebí fídíò náà máa fi ń ká àwọn èèyàn láyé àtijọ́. Ah, mi ò tiẹ̀ mú wá party, mi ò jẹun, in fact, wọ́n kàn ń gbóúnjẹ kọjá mi ni. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n ti járọ wọn bẹ́ẹ̀, tó yẹ pé ìgbà tó bá wá ní kóun kí wọn, tó bá fẹ́ lọ kí àwọn onínáwó yẹn lé, wọ́n kàn ra farabalẹ̀, wọ́n á ti time ẹ̀ dáadáa, wọ́n á kàn bá play ibi tí wọ́n ti rí tó ń jẹun, tó ń gbóúnjẹ, tó ń jẹ àjẹyó, tó tún dì lọlé. Àìmọye èèyàn tó ti rí tó ń dóúnjẹ sínú nylon bag, tó yẹ pé fídíò yẹn ló já wọn, but kò sí social media ńgbà yẹn. Àwọn yẹn nìkan tí nǹkan yẹn ṣẹlẹ̀ sínú máa mọ̀, but tí sì gbogbo ayé ló máa gbọ́ o, gbogbo ayé ló máa gbọ́. Tó bá ti ṣe báyìí, àmáṣe lógun máa mọ̀ o. Ibi tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ social media nìyẹn, torí ìtí social media ń ṣe inú ọ̀rọ̀ ìbàjẹ́ ìlú wa, òun ló pọ̀ jù, ṣùgbọ́n ó tún wá jẹ́ nǹkan tó tún máa ń tú àwọn nǹkan ìkọ̀kọ̀ míì síta, tó dẹ̀ tá bá wò dáadáa, tá bá lè ṣiṣẹ́ lórí àrùn àwùjọ lọ́wọ́. So that video spark reactions from netizens, tó yẹ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tó ń condemn pé abuse of naira ni ó jẹ́. Kò, it doesn't matter, the law is no respecter of persons, whether they are sons of a billionaire or a big businessman or a VIP or VVIP kan bá àtẹ̀jọ́ ọmọ Tinubu. The fact that people are pointing out ni pé number one, abuse of naira ni; number two, police officer yẹn, he was caught in the act. This same act tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ọkọyà yìí, òun ni àwọn other Nigerians ni wọ́n ti were arrested by EFCC. Yeah, at least àmọ́ àwọn tó ṣẹlẹ̀ recently, tó dẹ̀ jẹ́ pé wọ́n rán gbogbo egun wọn pábà yìí, àbí nǹkan mi wà tó jẹ́ pé wọ́n fi rán Bobrisky lẹ́wọ̀n ni. Ah, téèyàn bá lóhùn ní sọ̀rọ̀ ìlú ẹ̀ ṣáà máa sọ̀rọ̀ ṣáà ni. Àwọn nǹkan orúkọ kan wà tó yẹ kó tó lò tẹ̀ fẹ́ máa bá wọn dá sí gbogbo àwọn rọ̀fọ̀rọ̀fọ̀ yẹn. Báwo la ṣe wá fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe kinní kan tí ò ní kan tán? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tó yẹ pé àtẹ̀ní ní conversation? Nítorí ìsìn téèyàn bá ti fẹ́ sọ̀rọ̀ nípa àwọn personality kan, ṣé incident yìí kò ti máa já gbogbo kíní ẹ̀ pọ̀ mọ́ra wọn? Ṣé bí kan tó rán Bobrisky lẹ́wọ̀n rèé, tó dẹ̀ jẹ́ pé ndẹ̀yìn rẹ̀ yìí lẹ́yìn tó fi sílẹ̀ tán, tí VDM dẹ̀ wá jáde tó ké gbàjarè, tí tó jẹ nìkan lówó tí ò san, tí ọ̀rọ̀ yẹn dẹ̀ wá di gbọ́nmi sí omi òtó, tó di iṣu atayanyan, wọ́n á ní yam pepper scatter scatter. Adéjọbí, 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 what happen? What happen? Kí ló dé? He came out. That's the police spokesman. With due respect to him, he's a very gentleman officer. But sometimes mi ò envy wọn fún àwọn iṣẹ́ mi tí ṣe mọ̀. You are in the public glare. I don't have anything against you, Mr. Adejobi. Personally, I think you are a very decent officer. But àwọn iṣẹ́ yín ó involve kẹ́ ẹ máa wá clean ìdọ̀tí. Ṣé wọn tó bá ṣe pé a rí àwọn policeman tó ṣèbàjẹ́, ṣé wọn ẹ máa flex dáadáa, professionally, you just want to clean up the system. You want to make sure that the police is very, very cultured and civil and doing the right things. But àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tó bá bójú ọlọ́pàá jẹ́, èyí tó da, ẹ̀yin náà lè máa sọ. Tẹ́ bá mọ́ daràn, ẹ̀yin lè máa sọ. Tẹ́ bá mú àwọn tó ń ṣe jìbìtì, ẹ̀yin lè máa sọ. Tẹ́ bá tó àwùjọ ṣe, ẹ̀yin lè máa sọ. Eléyìí tó jẹ́ pé wá kọ́lọ́pàá mọ́ iná, ẹ̀yin náà lè dẹ̀ máa sọ. Nítorí ẹ̀rí lè sọ o, Mr. Adéjọbí, ẹ̀rí lè sọ pé ẹ wá jáde lọ́jọ́ Friday, wá sọ fún wa pé police condemn involvement of that policeman in the spraying of naira notes. Ṣé òun ló ń spray naira notes ni? Ṣé kìí ṣe pé ibi tí your system, the police system, tó denigrate àwọn police wa dé nìyẹn, tó fi jẹ́ pé almost every Tom, Dick and Harry now ló ní police escort nílùú tí ọlọ́pàá ò tó? Police to population ratio wa is so low. Ẹ̀yin gan struggle láti pé kẹ́ lè rí àwọn èèyàn tẹ́ máa rán lọ sí assignment ni, because population wan explode and then you are ní coverage enough. I pity you. I'm a pro-police person, pro-police 100%, because báyé ń sọ tó yìí pé àwọn ọlọ́pàá àwọn ṣe gbá àwọn ṣàwọ̀, ẹ̀ ń gbìyànjú, omi ló pọ̀ jọkà lọ. Ṣùgbọ́n irú àwọn kan báyìí, ẹ má máa fi ra wa lójú. Don't rub it on our face. Ẹ wá jáde sọ fún wa pé involvement police yẹn in spraying the naira notes is unethical. Àwa náà mọ̀ náà. Mo gbóyìnbó kan, mo tiẹ̀ ní series kan tí mo pè ní mo gbóyìnbó kan, máa lọ fi lè kún unethical, unethical. Ṣé a sọ pé ethical tẹ́lẹ̀ ni? Àwọn president mọ bó ṣe máa ń sọ̀rọ̀ wọn á ní ẹ vow to protect the sanctity, the credibility, the core values of the police that will be paramount to the management of law enforcement agency. Òyìnbó grammar. Ẹ̀yin Nigerian police, ẹ jẹ́ ká pé léyìí ní damage control. Damage control lẹ́tà láti ṣe damage control. Who is that officer? With due regards to that officer, that gentleman officer, tani nínú system? That guy did not post himself to that location for that day. Duty, ẹnu iṣẹ́ ló wà, because àti ẹ̀rọ àwọn ọlọ́pàá tó máa ń lọ ń cut job tó jẹ́ pé bóyá wọ́n lè wà off duty kankan kaṣọ wọ̀ kí arẹ́ nìkan tó kàn lọ lò wọ́n bí kankan kàn fún wọn ní tip. I don't think this is the case. Irú yẹn kọ́ lẹ máa find ní àyíká bàbá Ọkọyà. Ṣebí yẹn ló wà ní ìyẹn ní fídíò gbé ní ṣé mo yẹ ọlọ́pàá tó wà mẹ́ẹ̀ ṣá. Ẹ má máa fi nù wá àmọ́ jẹ náà. Ẹ bá àmọ́ jẹ. Ẹ wá sọ pé the policeman captured in the video shared by sons of Lagos businessman Chief Okoya where they were abusing naira. Ìyẹn gangan ni kókó kẹjẹ ká sọ́n pa ẹ o. Naira abuse yẹn, jẹ́ ká sọ́n pa ẹ o. Ẹ jẹ́ ká sọ́n pa ẹ tó tá a bá sọ naira abuse, kò sí bọ́n ṣe máa pe eré ajá tán ní pé eré ìkòkò tán fi ṣe. Tá a bá dẹ̀ fa gbùrùgbùrù àfagbó, because àwọn ọmọ Ọkọya, àwọn ọ̀gá jòfin lọ, and bàbá wọn is a law abiding citizen, torí mi ò gbórúkọ bàbá ẹnu bàjẹ́ kankan rí. So eléyìí ò ṣe fọwọ́ bò ó. Àwọn ọmọ náà abuse naira, àbí ọlọ́pàá náwó fúnra ẹ̀ ní? Ṣé ọlọ́pàá ẹ̀mí ìmọ̀ràn kẹ̀, ṣé ó jẹ́ bíi sergeant tó náwó fún inspector ní, àbí DSP, àbó jẹ́ bíi private tó náwó fún bíi CSP tàbí DPO? Ẹ wá sọ pé ẹ identify, ẹ wá detain ẹ for disciplinary action. Ṣé kó sọ no fáwọn ọmọ bàbá Ọkọya, which he should do professionally? Okay, ẹ jẹ́ ká gbà pé kò ṣe yẹn, bọ̀ èyí náà mọ bó ṣe ń lọ náà. Ṣé bójú ló ká wọn mọ́? Ẹ wá sọ pé the involvement of the policeman has been condemned as unethical. We will always strive hard to uphold sanctity and credibility and core values of the police. Ẹ máa ṣe o. Ẹ jọ, kí lẹ ṣe nípa àwọn ọmọ bàbá Ọkọya yẹn? What are you doing about that? Mi máa rí ẹnu press release yìí, mi ò rí nínú nǹkan tẹ sọ tẹ jù síta. Ó dà pé ti gbàgbé pé policeman yẹn, ó wà on duty ni, taxpayers' money. Mi ò mọ how the police, mi ò mọ bẹ́ẹ̀ tẹ́ bá dé tó yẹ pé ẹ ò lè realize wípé this police is not a private institution, it is public institution, it is funded by taxpayers' money. Lamẹ́ríkà ń bíbá is a very big debate tó yẹ pé wọ́n máa ń wò pé ìfà àwọn politicians kan wá sọ pé police ti wà over ṣe kíní kan pé kán defund wọn. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ káwọn president mi lose election. Wọ́n ní funding of police or defunding of police, tó rán àwọn aráàlú máa ń pariwo ńgbà míì tí àwọn ọlọ́pàá yẹn pé tí wọ́n ti pọ̀ jù.
Níbi tí wọ́n ti ní equipment tán ní gbogbo ẹ̀, taxpayers' money lẹ́yìn ló máa fi ní ọlọ́pàá, ní iléeṣẹ́ ọlọ́pàá ló máa fi lọ protect the rich and the influential people, the VIPs, the VVIPs and the non-entities. Kọ́ non-entity ló pọ̀ jù láwọn àwọn ìtorí iṣẹ́ rí ìkíní ọlọ́pàá yìí, ó dàbí status symbol ni. Tó bá ti rí ọlọ́pàá pẹ̀lú yàn, ṣe mọ̀ colonial mentality láyé àtijọ́, ó ní bí wọ́n ṣe máa ń fojú wo ọlọ́pàá, ṣe pé ọlọ́pàá yẹn bọ́n ṣe ń ṣe guide ten guide wọn kiri bíbá yín sìn, bọ́n ṣe ń guide àwọn colonial masters yẹn nìyẹn exactly. Tẹ́ bá lọ wo àwọn act yín, bọ́n ṣe review àwọn act yẹn tó, they still have colonial undertones, tó fi jẹ́ pé gbogbo kan ń lo ọlọ́pàá fún party kò ní o. I think people are not getting the point. Even gbàtà wà ní kékeré gan, 30, 40 years ago, 50 years ago, táwọn ẹ̀ bá fẹ́ ṣe party, wọ́n máa lọ gba police permit so that there will be police protection for that area. I think mo gbọ́jú báyẹn ni. Wọ́n lè yọjú, wọ́n lè má yọjú, but kí wọ́n má sí breakdown of law and order. So ẹ ṣáà máa rí àwọn ọlọ́pàá láwùjọ, bóyá torí àwọn ọmọ gànfẹ́ àti nǹkan bẹ́ẹ̀ yẹn. So it's not new. Òun ló ṣe yà mí lẹ́nu. Mo sọ̀rọ̀ nípa, èmi náà fẹnu sọ̀rọ̀ Naomi àti Oríyọmí. Táwọn bá máa ṣe big event, ẹ máa rí police van just to maintain law and order. Tó máa ṣe town sport, ẹ máa rí police van. So to now pretend as if pé kò Nàìjíríà ò tiẹ̀ ní àlófin àbí àti ẹ̀ ní something that makes us to look as if we are organized and a good society, kò rí bẹ́ẹ̀. Even gbà yẹn tó yẹ pé a máa ṣe march past ní Children's Day, tá a máa ṣe ní Independence Day, tá a máa lọ máa march, tá a máa lọ máa bẹ́rí fún àwọn local government chairman, governor àti gbogbo nǹkan gbà yẹn, ẹ máa rí àwọn ọlọ́pàá yẹn tó yẹ pé they are not there to arrest anybody, they are just there to protect the citizens. Ẹ jẹ́ kí n take you back lórí history naira abuse, torí issue yìí gan is naira abuse o. And then what people are saying, yes, the policeman should have been professional. Okay, he is answerable to the police. Okay, I think I accept that. We accept that. But ó answerable to police authorities, yes, because ẹ máa béèrè pé kí ló ṣe ṣe, whereas you know that ó ṣòro sọ no fún big personalities, torí gbà míì people are not professional in this country when it comes to certain personalities because their system does not protect them. Tí ẹni ẹ bá sọ pé òun ò gba owó ń sìn, tí ò bá wọn gbà dání, tàbí tó bá report ẹ̀ lọ́fíìsì, ó ṣeé ṣe kó jẹ́ pé tó bá ní bad superiors tí wọ́n wò pé, yeah, it's protecting the integrity of the police force, wọ́n lè sack ẹ̀, wọ́n lè demote ẹ̀, wọ́n lè gba iṣẹ́ ọlọ́run ẹ̀, wọ́n lè já rank ẹ̀, kò sí kan tó lè ṣàṣe fún. Now I want to take you back to the history, back on the history, to báwo ma ṣe sọ ìgbé yẹn náà, back the history lane on naira abuse. Tó wá pé naira abuse yẹn lè fẹ́ fèsì ńsìn, àwọn ọkọ yà ló yẹ ẹ bá ọlọ́pàá yẹn wí. Òkè àti gbọ́, ẹ bá wí, ẹ bá wí, whether ẹ rí bá wí àbí ẹ kàn ṣáà ṣe kí public lè rò pé ẹ bá wí. Ẹ ṣáà ẹ jẹ́ ká gbà pé ẹ máa bá ọlọ́pàá yẹn wí, torí èmi mọ̀ pé ọlọ́pàá yẹn lè má ní will power or the professional covering, ó lè má ní that enough confidence in the system láti protect ẹ in case tó bá protest láti má ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. And some of them are so impoverished ẹ pé at the end of the day, yàtọ̀ sí special duty yẹn pé wọ́n máa ń ní iye tó máa san bóyá fún gas mi lẹ́ǹgbó lọ́wọ́ wọn, bóyá ní iye tó máa san fún patrol van pé kán ṣà lè san, kán ṣà lè gbé vehicle yẹn wá nǹkan kan, wọ́n máa ń fún wọn ní tip. Àfi àwọn tó bá dájú ni, àbí bóyá bàbá olówó yẹn gbàgbé, wọ́n máa ń fún wọn tip tó yẹ pé inú àwọn officer gan máa ń dùn pé dípò kán lọ protect crime, wọ́n prefer láti lọ protect party. So back to what I was saying, in the 80s, during the Buhari's tenure, and I think up to sometimes Babangida's tenure, there was a campaign about the abuse of naira. Mo máa ń rántí jingle kan lórí rédíò ńgbà yẹn. Gbogbo àwọn radio stations náà ni wọ́n ní Radio Nigeria, Radio Nigeria ṣẹ̀wọ̀n ní Radio Nigeria tẹ́lẹ̀ 1 and 2 FM, then Radio Nigeria 3 kí yẹn tó dé, but gbogbo àwọn state radio yẹn náà ní jingle tiwọn. Mo ti gbàgbé bí gbogbo lyrics yẹn ṣe lọ, but part of it sọ pé, "No put am for corner corner place, yeah, no put am for corner corner place, no abuse with naira," or something like that. Ẹ wo gba yẹn o, tó bá jẹ́ 1985 mo ń sọ yìí, probably 1985 today to 2025 is how many years? 40 straight years. Ṣé mo gbà ṣá o? 40 years nìyẹn, right? 40 years, 1985, yeah, it's 40 years. Ní orí Yorùbá station, wọ́n máa ní, "Ẹ̀yẹ́ fàbùkù kan náírà mọ́, ó tó gẹ̀ yín, ẹ̀yẹ́ fọwọ́ dọ̀tí mú náírà, ó tó gẹ̀ yín." Ṣe ó ti pẹ́, mi lè rántí gbogbo àwọn orin yẹn. Ẹ wò gbà tí abuse náírà ti ń ṣẹlẹ̀, that campaign was against the folding. Ìfà ìgbà yẹn kò tẹ́ ń ṣe spraying ní issue yẹn as such, pé kọ́ yé fold owó Nàìjíríà, kọ́ yé owó náírà, kọ́ yé squeeze ẹ̀, kọ́ yé stuff ẹ̀. Wọ́n máa advice àwọn obìnrin kan pé wọ́n yé fi sí inú kọ́mú wọn.
Sọ ẹ fẹ́ kí n porúkọ òyìnbó kọ́ mọ́ àbí àwọn èèyàn ti kẹ́tí kọ́ yé fi sínú brassiere wọn. Oh sorry, mo dẹ̀ ti sọ òyìnbó ẹ̀. Ah, especially láàrin àwọn market women. Yàtọ̀ sí market women náà, púpọ̀ náà àwọn màmá wa náà, tẹ́ bá ti fún wọn ní kíní inú bra, because it's protected, kò lè jábọ́ ńbẹ̀. Nǹkan tí ọba dẹ̀ ní ló máa ń ná ní. So wọn ò fẹ́ kí wọ́n máa rún owó wa títí kan àwọn churches ní ayé ìgbà yẹn kò sí envelope. Òun náà ṣe ń pe church owó offering, owó gbá náà máa ń pè. Wọ́n máa gbé tray kiri ni. Kí tẹ̀ ṣe tray, initially it was tray tí gbogbo èèyàn máa ń rí nǹkan tó ń fi sórí ẹ̀, but nítorí kán má bàa máa embarrass àwọn tí wọ́n bá ní púpọ̀, torí tí ẹ̀kọ́ bá mú ₦5 ńgbà yẹn, tí ẹ̀kọ́ dẹ̀ wá mú ₦1, á máa wò pé eléyìí ò ní lọ́wọ́. Ló fi jẹ́ pé wọ́n máa mú kíní ẹ̀, wọ́n máa dà mí ìmọ̀kọ́ tó máa ń pè ṣá, bí àpò ní ṣá, bí bag ṣá ni, bí offering bag ni tó máa gbé káàkiri tó ní handle, so that èèyàn á ti ọwọ́ ẹ̀ bọ́ inú offering bag yẹn. Ẹ jẹ́ ká pè ní offering basket, débi pé wọn ò ní rí, ẹnì kejì ò ní rí nǹkan tí ẹnì kìíní tó fi síbẹ̀, torí àwọn èèyàn máa, even tí offering basket, wọ́n máa squeeze ẹ̀ náà, nítorí tó bá fẹ́ mú iṣẹ́ mọ́ spiritual bá ṣe máa ń ṣe church pẹ́pẹ́ yẹn. Mi mọ̀ báwọn Muslim ṣe máa ṣe tó ó dà pé báwọn náà ṣe máa ń ṣe nìyẹn. Tó bá bóyá wọn lọ sọmọ lórúkọ ni, bóyá wọn tọrọ àdúrà fẹ́ nìkan ni, wọ́n á mú yẹn, wọ́n á rúra mú ṣẹ́ mọ̀. It's part of our piety ipe ṣòkòwé ọ̀tún máa mọ nǹkan tí ọwọ́ òsì ń ṣe. But rírun yẹn, ìjọba ò like ẹ̀, torí ó ń tètè ń ba owó wa jẹ́. So wọ́n máa hide ẹ̀, bóyá ní church ni o, bóyá ní mosque ni o, wọ́n á squeeze ẹ̀ so that ẹni tó next sí wọn kò ní mọ iye tí wọ́n give, torí Bible sọ pé kọ́wọ́ tún máa mọ nǹkan tí ọwọ́ òsì ń ṣe. Bẹ́ẹ̀ náà ni. So part of that campaign òun ló lead tó fi jẹ́ pé àwọn modern churches tó ń spring up gbà yẹn, ṣe mọ̀, àti láwọn gospel àti láwọn orthodox churches, àwọn Pentecostal, àwọn evangelical churches, wọ́n máa wá encourage àwọn members wọn láti máa fi offering wọn sínú envelope. Ibi tí envelope ti bẹ̀rẹ̀ nìyẹn o. Gbàtà àwọn kékeré, kò sí kan tó ń jẹ́ envelope o. Tó bá fẹ́ give offering, o máa give ẹ ni. Even though àwọn kan sì ń ṣe pé kán ṣáà máa mú owó yẹn lọ sí owó gbá yẹn, kán lọ máa dáwó yẹn síwájú up to date, tó yẹ pé kò sọ̀rọ̀ envelope níbẹ̀, wọ́n máa jó lọ ni. Nítorí tẹ̀tẹ̀lẹ̀, ibi tí wọ́n bá ti wà, wọ́n máa ń gbé igbá ọrẹ, wọ́n máa ń gbé wá bá wọn. But nítorí pé àwọn church yẹn, wọ́n á jágbọ́n pé tí wọ́n bá ní káwọn èèyàn jó wá síwájú, wọ́n á wá máa jó kọjá basket yẹn. Ṣe nǹkan tí ò bá ti tẹ̀ kó fi nǹkan síbẹ̀, wọ́n á ti tètè dá mọ̀ wọn pé mo ti yà kúrò lórí ọ̀rọ̀ tá à ń sọ o. Mi ò gbàgbé o pé ọ̀rọ̀ náírà abuse là ń sọ yìí o, but àwọn ọ̀rọ̀ yìí náà kò yẹ ká má sọ wọn. Ẹlòmíì ó kàn máa ṣọwọ́ kúdúrú, kò mú nǹkan kan lẹ̀, tó dẹ̀ jẹ́ pé tẹ́tẹ́lẹ̀ náà tó máa ṣọwọ́ kúdúrú yẹn, tó máa tọwọ́ bọnú kíní àpò àwọn báàgì yẹn, wọ́n lè má mú nǹkan kan síbẹ̀. Ṣe mọ̀, ó dà pé ah, àtìlé Ọlọ́run àtìlé èèyàn, kò sí àsì ibi gbogbo nìṣe wà, kò síbi tíṣe ò sí. So àwọn èèyàn kan ṣì wà ń sí up to date. Ara abuse nìyẹn o. Ara nǹkan tó ń ba náírà yẹn jẹ́ nìyẹn, yàtọ̀ sí pé àwọn tó ń spray ẹ̀. Ṣé báwọn tó ń tẹ̀ spray ẹ̀, wọ́n lè spray ẹ̀ ní kíní mi. Èmi ò tẹ̀ sọ lọ́wọ́ sí spraying. Bóyá màá sọ story mi fún yín lọ́jọ́ kan. There is a family event tí ó yẹ pé at least tí mo participate in, dípò kí n máa sọ pé mo ń spray, because I do not like it, I don't do it. Tabarẹ tó mọ̀ mi personally tó ń gbé ilé, tó bá rò pé bóyá o invite me sí event, which I hardly do, èmi ò ń ṣe, mi ò ń ṣe party person. Tó bá yẹ pé I'm very very extremely important kí n fi yẹ́yàn sí. I'm a very private person, but I have public persona because of some aspects of me which I have to do. So I used to talk, there's a major message mo ní, public life of private people I like to keep to myself, but just this is a burden to me coming to the public to speak, you understand? So kí ni mo ṣe? Màá fowó yẹn sínú envelope, màá dẹ̀ fún wọn. Mo lè fún olórin yẹn, which has happened of course. Grad ṣùgbọ́n you just appreciate people. Kò ṣe pé bóyá owó tèmi tẹ máa fún gan pàápàá, ó máa ju ilé ìtàwọn èèyàn máa spray lọ. Ṣé bí ibi kárí mi náà ni gbogbo spraying náà ti bẹ̀rẹ̀ tẹ́tẹ́lẹ̀. Àyè sí ni owó yẹn jẹ́. It wasn't a bad culture when it started, but àwọn èèyàn ti wá amplify ẹ̀, wọ́n ti wá take it lọ sí another level. So ní ayé ìgbà Buhari tí mo ń sọ yìí àti Babangida, public awareness yẹn ó wá jẹ́ káwọn èèyàn máa lo wallet, eléyìí tá a máa ń pè ní purse. More and more people started using wallets, and then ó máa help pé tí wọ́n bá fẹ́ fowó sínú wallet, ó máa straight owó yẹn kó tó di pò fi síbẹ̀, ó máa fi sínú wallet yẹn neatly. Ara bó ṣe ń protect náírà nìyẹn. Ó dẹ̀ máa jẹ́ kí ó kó last longer, kó dẹ̀ wà clean. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n ṣe campaign yẹn ń sìn, wọ́n ṣerú campaign yẹn o. The only thing ni pé scapegoat náà wá. Wọ́n dẹ̀ wò pé àwọn VIP yẹn náà kọ́ fi ṣe scapegoat. Wọ́n believe pé it might just be somebody must have thought about that strategy pé okay, tá a bá mú àwọn big big people, bóyá àwọn kò sí èèyàn tó ga ju apárò kan ò ga ju kan lọ, àfi tó bá gorí ebè o. But bóyá tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, bóyá àwọn èèyàn á dẹ́kun ìwà àbàjẹ́ yẹn. But that's not the way to do it. Láyé àtijọ́ yẹn náà, kí n má gbàgbé, àwọn èèyàn máa ń squeeze owó sínú àpò, a máa tó owó bọ̀ àpò ní débi pé ńgbà míì tí ẹlòmíì tó bá squeeze owó yẹn sápò, kí wọ́n máa rún náà o, bóyá ó ṣàkó, bóyá bundle tó kó sápò, tó bá jẹ́ pé ó mú hanky, handkerchief yẹn, a máa pè ní hanky ńgbà yẹn, Tó bá yẹ pé ó fi hanky sínú àpò, Ọlọ́run bá ṣe kọ́lọ́run, God save you, tó jẹ́ pé tó bá fẹ́ fa hanky yẹn yọ, kó má yẹ kó máa fa owó yọ pẹ̀lú. Àìmọye èèyàn tó jẹ́ pé owó wọn ti sọnù bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé owó máa jáde pẹ̀lú ẹ̀, bóyá gbogbo owó yẹn ni àbí lára ẹ̀ ò tẹ̀ ní mọ̀, torí hanky ni wọ́n fẹ́ mú, but owó yẹn ti kọ́, hanky ti kọ́ owó. Tó ẹ̀ bá sọnù, tó bá lọ jẹ́rú owó mọ́tò ẹ̀, bóyá ọmọ school ní àbí kankan, lẹ́yìn kó fẹsẹ̀ rìn, tó bá jẹ́bi tó ṣe fẹsẹ̀ rìn, àbí kó lọ sọ́nà jíjìn. Ṣẹ̀mọ̀ orúkọ bẹ́ẹ̀ máa ń kàrán lára, but ní wọn bá pé ṣẹ̀mọ̀, at least tó bá jẹ́ purse ni ó máa protect ẹ̀. So wọ́n ṣe campaign yẹn pé tí wọ́n bá ṣe ń ṣe, ó máa help àwọn èèyàn náà láti jẹ́ pé kí wọ́n máa sọ owó nù. The spraying culture has been with us for a long time. Mo gbọ́ pé àárín àwa Yorùbá ló ti bẹ̀rẹ̀, and it's still alive and active with us today. Now, ńgbà tí àwọn police wáyé pé high profile people náà ń lọ after wọn, tọ́tẹ̀ ti jail àwọn kan tá ti mọ̀, ṣebí Cubana, ìyẹn lọ́ọ̀yà ẹ̀ gbà lámọ̀ràn gidi, ìyẹn ò bọ, ìyẹn ò ṣẹ̀wọ̀n. Ọkọ̀ mú náà ni after some time wọ́n fi sílẹ̀, but Bob, ìyẹn lọ sẹ́wọ̀n tiẹ̀. VDM jáde, ó pariwo ẹnu, gbogbo àwọn èèyàn náà dẹ̀ ń pariwo tẹ̀lé. Òyìn tún wá tún di bóyá àwọn kan yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ ká tún lè rí àwọn kan tó ń lọ, torí kan tó ń sọ pé ó ṣẹlẹ̀ ní prison yẹn, kó ṣe kó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n ojú ká wọn mọ́ yẹn, torí pé at least wọ́n rí evidence. Àìmọye àwọn bàbá olówó, àwọn VIPs, àwọn big big people in society tó yẹ pé ayé VIP náà jẹ, ayé tẹ́lómi ò tẹ̀ jẹ ní tí ò rí jẹ́ níta náà jẹ ní prison, but at least ó bring to spotlight, torí àwọn èèyàn kàn gbá kíní ẹ̀bẹ̀ ń gbàgbọ́ tí ń gbà yẹn tó ń bá àwọn kan lórúkọ jẹ́ káàkiri. But mo ti sọ yẹn nínú fídíò mi nípa Falana. You can check, look through my channel, ẹ rí nǹkan tí mo sọ nípa a tale of two SANs, Afẹ́ Babalọ́lá, Délé Fárótìmí àti Falana àti versus VDM. But ní period yìí, only high profile people náà wà under police scrutiny. Kan tó dẹ̀ máa ń ṣe àwọn èèyàn, kílé tí wọ́n ṣe máa ń náwó tí party bá wà tí ò sí náwó kankan bẹ́ẹ̀? When there is no spraying, ó mean pé kò sí swag nìyẹn. Sorry, mo adjust sí mi. When there is no spraying, it means that there is no swag. Spraying kò sí, ah, party yẹn ò dùn nìyẹn, kò ní effect. Spraying yẹn ò ní one of the main reasons tí àwọn èèyàn kan ṣe love láti máa host party, láti máa throw party. Kí ló dé? Because wọ́n ní àwọn ọ̀rẹ́, especially àwọn obìnrin yẹn, wọ́n ní àwọn ọ̀rẹ́ àti influential people. Àwọn ọkùnrin náà kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tó yọ wá tírú ọkùnrin yẹn bá lọ bá ro obìnrin yẹn pàdé, ah, ara rọ bọ́ọ̀bù lọ́wọ́ ni. Ẹ ṣáà rí pọ́n ṣáà máa ṣe party ṣáà ni. Why? Àwọn máa ń báyàn ṣe, so wọ́n ti mọ̀ pé táwọn bá nìkan, àwọn èèyàn máa bá wọn ṣe. Then wọ́n ní many friends tó wà influential, tó ń dẹ̀ gbé dání gan, tó ń lówó lọ́wọ́. Ẹlòmíì tó bá ní party ṣe, tó bá ti sọ fún wọn báyìí, á ní òun máa fún ẹ ní ẹran àgbò kan, máa fún ẹ màálù kan, máa ra báàgì rice iye báàgì báyìí, kí náà fẹ́ mú bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ hot drink, ẹlòmíì máa gbé. Ẹlòmíì ìwọ̀nba lówó tó nínú party tó ń ṣe, torí tó bá jẹ́ èèyàn tó mọ̀yàn ni wọ́n máa ń pè ní àfihàn mímọ̀ sọ̀rọ̀. Àwọn ẹlòmíì lè ra, ó lè ní pókè gbogbo omi tó máa mú bẹ́ẹ̀, ẹlòmíì ní gbogbo àga tó máa lò ń bẹ́ẹ̀, ẹlòmíì ní decoration. Báwọn ẹlòmíì ṣe ń ṣe party nìyẹn. So àwọn tó bá jẹ́ èèyàn ńlá, wọ́n mọ̀ pé àwọn èèyàn ńlá bíi tiwọn náà máa wá, tó máa gbé dání, tó dẹ̀ máa ná olówó gidi. Wọ́n ṣe máa ń recoup bí party fáwọn ẹlòmíì bí investment nìkan ní kọ̀ọ̀kan ṣe lọ títí, kò sì kojú kan tí wọ́n kàn lè pe àwọn just few people kọ̀ọ̀kan ní nice time, but wọ́n máa fẹ́ lójú nítorí ìnáwó yìí ni ò ṣẹ́rí ìnáwó yìí. Ha, èmi ò tí ì mọ bá ṣe fẹ́ ṣe o. It's not a good culture láti máa fọ́nwó kábẹ́ yẹn, but ọ̀nà tí ingenuine, ah, òyìnbó máa ń fẹ́ lo ingenuity ta fẹ́ fi sí, creativity ta fẹ́ lò. It's just that àwọn government wa wà thinking it because they are intellectuals. Even our law enforcement wa gan, the fact pé there is the fear of persons, òun ni ò jẹ́ káwọn law enforcement ara rí nǹkan ṣe. Mo sọ nípa police PRO. I don't have anything against you, boss. Tẹ́ bá gbọ́ mi, you are both boss and bros. Ṣẹ́rí, it's just a system tẹ́ inherit. Ẹ̀yin kọ́ lẹ dáṣẹ́ ọlọ́pàá sílẹ̀. The challenge is that it's a systemic thing because they are very intelligent people in the force. Tẹ́ bá ní kẹ́ sọpọlọ kalẹ̀, just the fact pé ẹ ṣe mọ̀, there's a kind of, I don't know how to put it, ọwọ́ ti ṣe mọ̀, ojúṣàájú èèyàn ti pọ̀ ju society wa. Kò má, I know you face this. Kì í ṣe bí naira spray yìí, ó kéré lára iṣẹ́ tẹ̀ ń ṣe. Àìmọye iṣẹ́ tẹ̀ máa ní láti ṣe tó yẹ kẹ́ lọ ṣe ní field, tó yẹ pé the nature of the society ó máa incapacitate yín. We fully understand that, and that's why tá a bá ń gbọ́ police reform, police reform, police reform gbọ́dọ̀ empower police láti ṣiṣẹ́ wọn. With the law should be no respecter of persons. Most of the time, tẹ́ àwọn police bá lọ out, all out fún àwọn èèyàn tó jẹ́ VIP yẹn, ó jẹ́ pé bóyá wọn ò rí bí yí sí mọ́ ni in some cases. Àyè àtàyè social media àti tí wọ́n bá ní àwọn undertones kan àtàwọn political interest. Police is really handicapped. It's very difficult to be a policeman or for the police system to really function in our system. You are very brilliant officers.
But we shouldn't lose sight of the necessity to think through this whole phenomenon. It is not impossible to fix. Mo sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe party nígbà yẹn, ẹni tó máa ń ṣe party, tó máa ń fèèyàn mímọ̀ sọ̀rọ̀, wọn kì í lose o, wọ́n máa ń gain ni o. Táwọn ẹlòmíín bá ṣe tán báyìí, owó tó bá ná wọn nìkan olóṣè máa ń ká wọn lára, tó ń ṣe máa wá ẹni tó wà trustworthy tó yẹ kó máa bá wọn ṣàwó, torí àwọn tó ń ṣàwó yẹn náà, industry náà ni. Ọlọ Nàìjíríà, iṣẹ́ kan ni, division of labour kan ní fáwọn yẹn. Ẹnìkan jó, èmi ṣiṣẹ́, ìwọ gbowó oṣù. Ẹnìkan jó, wọ́n ní ọ̀rẹ́ ń ra aṣọ, ìwọ ń lu pangolo kiri or something. Ó ní báwọn kìíní ẹ̀ tó máa àwọn àṣà yẹn tó máa dá kékeré, tó máa dágbà táwa kékeré. So àwọn èèyàn yìí wọ́n lè yé ṣe party, wọ́n dẹ̀ ní yé náwó. Àwọn party mongers ni wọ́n. They are party freaks. They always have something to celebrate. Kí tó end video yìí, ẹ jọ̀ọ́, ẹ fún mi 30 seconds kí lè fi encourage ẹ̀yin tí ẹ ń wo àwọn videos wa wípé ẹ jọ̀ọ́, ẹ tẹ subscribe button yẹn, ẹ tẹ, ẹ tẹ, ẹ jọ̀ọ́, ẹ tẹ subscribe button yẹn. I notice pé from the back end, analytics wa sọ pé only 25% àwọn tó ń wo, àwọn wò wá gan, but only a few people no subscribe. Kì í ṣe pé ẹ fẹ́ subscribe, some people just forget and they move on to the next video. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ tẹ subscribe button yẹn, ẹ tẹ̀ ń sìn, ẹ like video wa, ẹ bá wa share ẹ, kẹ́dẹ̀ ẹ jẹ́ kí tiẹ̀ mọ nǹkan tẹ̀yìn, kí view ti yín, ẹ jẹ́ kí mọ view yín nínú comment section. Let's engage. A dẹ̀ ṣe máa gbé kíní wá sí live, tá a máa ní discussion lórí ẹ̀, tá a máa stream ẹ̀ lórí àwọn Facebook àti other channels wa, àti Twitter àti kí wọ́n ṣe ń pè léyìí, Instagram, TikTok. A máa ṣe, a máa tún, nítorí àwọn participation yẹn, ó tún máa ń gbé àwọn, ó máa ń bring àwọn ọ̀rọ̀ yẹn, ó máa ń bring wọn alive. But it's a topic that we visit. It's a very important thing for our society to really have understanding of the roots of these things and to have a consensus on them, on the way forward. New òun ló ṣe jẹ́ pé I do not understand, I do not find it easy talking about some of the contemporary issues happening in society because I have a pedigree. But the truth is that I look for a way to really look deeper than the surface things and present it to us to share knowledge. Okay, ẹ ṣé tẹ́ bá wa subscribe. Now, ẹ rántí police woman tó ń bá VIP, ìyàwó VIP gbóúnjẹ oddly ni, ṣé kó má ba nígbà tó jẹ́ pé àwọn náà tún máa ṣílẹ̀kùn fún madam. Ah, Ọlọ́run, wọ́n máa sọ owó àwọn police wa ńlẹ̀ o. Ṣe rí ní àwọn other places, wọ́n máa ní private security, though Nigeria a ní issue nípa restriction of carrying firearms. Àwọn private security nírú America bíbá, wọ́n máa ní firearms tó wà license láti gbé, individuals gan ní, so wọ́n máa ń feel very protected. But the truth is that àwọn the kind of humiliation tí wọ́n fún àwọn officers wa tí wọ́n lè me, I think is that it doesn't have to do with the training tí wọ́n lè sọ no, or the fact that they are not protected, because wọ́n bá sọ no, kó má tún lọ cost iṣẹ́, kó má lọ cost wọn níṣẹ́ wọn, tó ló dà pé ìbẹ̀rù ni, kì í ṣe pé àwọn náà ó dẹ̀ lè. In fact, you have to instead of allowing VIPs to dehumanize the police, to disrespect their uniform, I think the police authorities, èmi náà ti mú solution wá báyìí sí, you must come to the public and let everyone who you assign or attach police, police briefs or police orderlies to them, or I don't know what you call them, or escorts. Whenever you assign any police officer, let them know in their terms and conditions or rules of engagement that these officers are not meant to be converted to private use. Wọn ò gbọ́dọ̀ fi wọ́n ṣe gate man. They are not sentry. Tẹ́ bá need gate man, ẹ lọ sí security companies. There are many security companies in Nigeria that are allowed to carry some level of arms. Don't use them as your gate man láti máa ṣí gate fún yín. They are not trained for that. They are not, that's not what their training is about. They are not quarter guards. Don't use them to protect your children, or it's for you. They are assigned to you. You are the one that needs. Ṣó tiẹ̀ necessary ní kébì náà tiẹ̀ máa bá wọn máa roko sí nǹkan tí ò dáa? Ṣé ó yẹ kó máa lówó public nígbà tí wọn kì í ṣe public functionary? Even the public functionaries, you detail, the police details are too many to individuals. It's just too outrageous. Èèyàn kan máa ní, ó máa ní convoy, ó máa ní several police, tó dẹ̀ yẹ pé even àwọn police station míì nígboro ni, ò kì í ṣe nígbèríko, kò ṣe police post o, wọn ní iye ọlọ́pàá tí àwọn individual politicians míì àbí business people tí wọ́n ní, àwọn those big big people. Odidi bíi mọ́tò méjì máa tẹ̀lé èèyàn kan ṣoṣo. Kí ló dé? Ṣẹ́mi ẹ̀yẹ wà important ju ẹ̀mí àwọn public tí wọ́n lè protect? Ṣé wọ́n ti lè protect ara ẹ̀? Ó ní ilé tó ga, ó ní fence tó ga, ó ní wire fence, ó ní electric fence, ó ní security káàkiri. What about the public that is not protected? Ká má dènà pẹ̀lú. So back to this Okoya case, we just need to make sure that we hear back from the police wípé kí ni exactly nǹkan tí ọlọ́pàá ń ṣe nípa àwọn ọmọ bàbá Ọkọya.
They are not above the law. With due respect to them. All right? Uh-uh. Will our people ever change? Why must the police be the ones guiding this VIP? Ó dẹ̀ ń ká mi lára. Only the last son of Baba Eni or whoever, I don't know to the deeper level of the nitty-gritty of the details. Kò tẹ́ ṣe the big man himself, Baba Okoya fúnra wọn. These are influential people that can afford private security if they want to. But everybody fẹ́ lo police láti flaunt status wọn. Even àwọn tá a bá máa pè ní upcoming ní social media, àwọn yẹn gan náà wọ́n ti ń lo àwọn skit maker, wọ́n ti ń lo VIP kẹ, wọ́n ti ń, sorry, wọ́n ti ń lo mopo kẹ. Ah, mopo, mopo, Nàìjíríà rẹ̀ ti bàjẹ́ níbẹ̀ yẹn. Even yẹ̀yẹ́ beauties and non-entities, a máa ṣílẹ̀kùn fún wọn. Mo rí kan bẹ́ẹ̀ lórí social media. What a culture! Pàtẹ́gbàpá inherit mentality ni to keep doing the same things that we have been doing the way we have been doing them and to expect a different result is the definition of insanity. Elementary insanity, advanced insanity, aggravated advanced insanity. Àmọ́ pé some of these police orderlies are approved. When you approve them, they are not approved for those kind of gbọ́mọ báyọ̀ gbó dání pọ́n spray. Àwọn ẹ̀kọ́ dára tó yẹ pé kò ń ṣe police duty náà lọ ṣe, tó yẹ pé bóyá wọ́n enter log wọn sínú police ní police station kan tó kúrò. It's just that bóyá wọ́n mọ̀ èèyàn kan rí tó mọ ọlọ́pàá á dẹ̀ ní pé ẹ má worry, bóyá ọlọ́pàá kan náà mọ̀ tí yẹn máa sọ pé kọ́ má worry, tó wọ́n dẹ̀ ti wà off duty, and they might even be on duty, wọ́n lè divert. It's just a status thing in Nigeria. Àti like Nigeria lè flex jù, I like karamu wa pọ̀, I like ṣe kárí mi. Police tí ò tó, police tí ò tó. Tẹ́ bá wo population ratio wa pẹ̀lú ọlọ́pàá, wọn ò tó, wọn bá times 10 ọlọ́pàá ń sìn, wọn ò tí tó. Ẹ̀dẹ̀ wa kó owó ọlọ́pàá yẹn, ẹ̀ dá àwọn sọ́dọ̀ àwọn gómìnà, ẹ̀ dá àwọn sọ́dọ̀ àwọn senator, ẹ̀ dá àwọn sọ́dọ̀ House of Rep, ẹ̀ dá àwọn sọ́dọ̀ agencies and parastatals. Mélòó ló wá ṣẹ́kù fún gbogbo àwọn àtàkù nígboro? Ẹ̀ tó wá dá àwọn sọ́dọ̀ bàbá olówó, ẹ̀ dúró lórí ẹ̀ dá àwọn sọ́dọ̀ ọmọ obo ọ̀dọ̀ ọmọ bàbá olówó. Ọ̀tọ̀ ni tó máa protect àwọn bàbá wa tó jẹ́ pé bàbá traditional rulers wa, ọ̀tọ̀ ló máa protect àwọn pastor, ló máa protect imam, ló máa protect afa. Ah, Nigeria, public money o, public servants làwọn people yìí o. Ẹ nígbà tẹ́ bá dẹ̀ ti pín wọn, mélòó ló fẹ́ kù? Mélòó ló fẹ́ wà ń gbòòrò tó fẹ́ fight crime? Mélòó, mélòó? Ẹ dẹ̀ máa sọ nípa shortage of police personnel. So who is fooling who here? Àbọ̀ kàtẹ́gbá pé àwọn kan wà tó jẹ́ pé officially ni, ṣé ọ̀fẹ́ ló bá dé ni? Lọ́pọ̀lọpọ̀ gbà táwọn pípì bá jáde síta, ṣe bí wọ́n á ṣàsọ pé ẹgbàá má bínú, ìjọ la fẹ́ ṣe gbélé dáa. The police hierarchy doesn't appear serious on these things of police VIP escort. Kí ló fà á? Tẹ bá rí reason tí mo ṣe sọ pé wọ́n appear serious, torí mo ti bọ́ sọ̀rọ̀ police escort sí gbà tí bọ̀bọ̀ yẹn tó jẹ́ police detail, tó jẹ́ bí, I don't know, mi ò lè pé ní, yeah, it's a police detail, òun ló fà á tí wọ́n fi lò nílò tán lò yẹn, because tí ò bá sí lọ́dọ̀ wọn, wọn lè rí pé náà èèyàn ká sọ pé tóun bá sílé, wọn lè bá òun. Yeah, they are not serious about it. Why? You can predict what every new inspector general of police tó máa sọ tó bá gba, tó bá papò, tó bá ti appoint wọn báyìí. First thing ó wà, kò sí ni ó máa wà lára speech wọn ni pé àwọn ọmọ withdraw. In fact, some of them go ahead to implement it. Wọ́n máa withdraw police from VIP. Wọ́n á mọ̀ pé ọlọ́pàá, àwọn náà mọ̀ pé ọlọ́pàá tó náà, but political pressure, kò fẹ́ sí any IG tí ò kí ń sọ kíní yẹn. But kẹ́ tó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ẹlòmíì máa sọ kò ní ṣe, ìmí dẹ̀ máa sọ máa fi ṣe kí la máa ń pè ní Nàìjíríà náà, initial gragra. So some of them, wọ́n lè withdraw àwọn VIP escort ẹ̀. Táwọn politician bá ti pariwo àbáwọn kìíní, gbogbo àwọn VIP yẹn, wọ́n tún dá àwọn people yẹn padà. Ìgbà tó tẹ̀ máa dá wọn padà, ẹ̀ tẹ̀ nímọ̀, and life continues. Culture of spraying money, to summarize, to finalize, to end this video, is a precarious one. It's not the nicest thing. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tó yẹ pé ó tún affect society wa sì jẹ́ pé àwọn ọmọ wa àti kọ́ wọn kọ́ kúkọ́ already, àwùjọ ti kọ́ wọn kọ́ kúkọ́, torí àwọn ẹ̀kọ́ believe pé ìgbésí ayé kan ni pé kọ́ máa jowó, throwing the money in the air. Nǹkan tó bẹ̀rẹ̀ as a culture of appreciation ní ayé àtijọ́, wọ́n ti wá gbé lọ sí another level nsìn, tó yẹ pé àwọn èèyàn máa wọ́n á ná owó bí omi, tó ń ná owó bí owó pé wọ́n ṣẹ́ṣẹ́ owó, like ritual money. Wọ́n á sọ di bí ẹni pé bí competition ni, tó yẹ pé ẹni tó bá lè waste owó jù, torí mi ò kà yẹn sí ìnáwó. Àwọn èèyàn dẹ̀ máa ń wò pé ṣé gbogbo owó ìṣàṣán, ṣé owó tó ń fara ṣiṣẹ́ owó yìí ní, ṣé owó tó ń fara ṣiṣẹ́ náà nọ́mbà yìí? Àṣà àwọn gbogbo aláwọn gbogbo ara mọ bí a ṣe ń ṣiṣẹ́ tó ka tó rówó.
Àwọn èèyàn tí ẹ wàá lọ ọwọ́ mọ́ láti spray nsìn, spraying guns náà tún lò, tẹ́ pé ní àwọn máa push owó yẹn jáde báyìí. Mi mọ̀ nǹkan tó máa ń fascinate. Ṣé entertainment ni ẹ ṣá? Torí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ lọ́pọlọ tó ń rò, ó dẹ̀ ti wá spread round, tó fi jẹ́ pé táwọn èèyàn bá dẹ̀ wá lówó yẹn ń sìn yìí, kì í ṣe pé bóyá akọ̀mọ̀mọ̀ kan lówó, wọ́n fẹ́ fi hàn á pọ́n lówó. Ọ̀tọ̀ làwọn yahoo, ọ̀tọ̀ làwọn tó jẹ́ pé ṣe bí obìnrin kan lọ́mú lẹ́njọ́ mẹ́ta yìí, bí nǹkan fẹ́ máa dá sí gbogbo ṣe gbogbo kan lè máa sọ́n pa ẹ̀, bóyá mo dẹ̀ ṣe máa sọ́n pa yẹn, nítorí pé ó ní bí obìnrin yẹn ṣe ń wọ́n ṣe ń look at her ní public. Eléyìí tí ó gbé, tí wọ́n ká kíní ògolóró cannabis mọ́ kíní ẹ̀, tó sọ pé society lady ni. I have a lot of topics tí mo fẹ́ sọ ń pa ẹ̀ tó yàtọ̀ sí gbogbo àwọn ilé àwọn àyàbá ni gbogbo àwọn ilé jẹ́. Ṣe bí èèyàn kan nìyẹn, ó ní wọ́n ṣe ń wò láwùjọ, olójú tán fi ń wò. Ẹ̀dẹ̀ wo, ẹ wo bí, ẹ wo ọdún tó ti ń bá bọ̀, ẹ wo bó ṣe big tó. Ó tún jọ yèyé alájẹ́ àbí ìyá kinní kan táwọn ẹlòmíà máa wò pé ṣe bí àbí ọjà ikọ́ lajọ́ ń tà ní, báwọn táwọn ṣe wá rí báyìí ẹ́. But kò sẹ́ni tó mọ̀ pé ikọ̀ bẹ́ẹ̀ ló ń ṣe. Bóyá dẹ̀ torí àwọn èèyàn sọ pé bóyá kò settle ni, bóyá kò ṣe kíni kan, but wọ́n ṣàmú ṣáà ni, wọ́n ṣà ó settle, kò settle, wọ́n mú àbọ̀ mu. Ẹ jẹ́ ká tiẹ̀ yin àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tí wọ́n jẹ́ kírun kan bẹ́ẹ̀ yẹn, tí wọ́n jẹ́ kó tí wọ́n sweep ẹ̀ under the carpet. Ẹlòmíà máa wò pé báwọn tó ń ṣe wá rí báyìí, ṣe báwọn jọ ń ṣe business yìí, ṣe báwọn jọ ń ṣe kinní kan ni. Torí tẹ bá rí táwọn ẹlòmíì ṣe ń náwó, àwọn ẹlòmíì ní shop, wọ́n máa ń sọ láàrin àwọn tó ń ta electronics, tó ń ta mọ́tò, tó ń ta gbogbo ẹ̀ náà, ó ní báwọn ṣe máa ń ṣe àwọn business ẹ̀ tó yẹ pé business yẹn gangan kọ́ ni owó ẹ̀kọ́ náà ná, tó yẹ pé owó nǹkan míì ni wọ́n ná. Á dẹ̀ litter gbogbo ilẹ̀ tó bá dẹ̀ ń ṣe party, ẹ̀ tẹ̀ ní rójú ilẹ̀ ńlẹ̀, bóyá tiles ni o, tó bá dẹ̀ jẹ́ ta ni, tó jẹ́ dust ni, ẹ̀ tiẹ̀ ní rójú ilẹ̀ ńlẹ̀ mọ́. Owó ṣá ni owó yẹn máa dẹ̀ sùn lọ báyìí ní tó máa lé àwọn èèyàn sẹ́yìn. Wọ́n náwó títí, wọn ò náwó ní kọ̀ọ̀kan mọ́. 100 ló máa wà ní bẹ́ẹ̀ kan, wọ́n dẹ̀ ná ní bundle, wọ́n dẹ̀ ná bundle, wọ́n máa gbé síra wọn lórí báyìí. Wọ́n tẹ̀ wá gbé síra wọn lórí mọ́ǹsìn lẹ́yìn kan máa tẹ́wọ́ gbà láwọn olórin yẹn, á tẹ́wọ́ báyìí náà, máa mú lé wọn lọ́wọ́. In fact, ìwọ tó o bá wọn ka owó yẹn, tó ṣe pé ẹjọ́ náwó yẹn, tó bá dẹ̀ ń wo iye bundle yẹn, tó bá ti wo iye tó jẹ́ denomination yẹn, wà á dẹ̀ lè sọ pé kẹ́ni yẹn tó kúrò, ó kéré ju ó ná tó iye báyìí. Hábà ṣe rí táwọn èèyàn bá lówó tẹ́lẹ̀, wọ́n tíṣu èèyàn bá funfun máa ń fọwọ́ bò jẹ́ lóòótọ́ láwùjọ náà, àti láwọn tó yẹ pé wọ́n ṣà máa ń loud, wọ́n máa ń loud, wọ́n ọ̀pọ̀ tó yìí, ó dà pé loud yẹn, everybody kàn yí sókè ní pátápátá ni. Everybody ló fẹ́ prove pé àwọn ti arrive. Everybody ní point kan láti prove. Kí ló dé wáyé tẹ́ ṣe rí táwọn ọmọ yahoo yẹn tó ṣe ń ṣe bọ́n ṣe ń ṣe? Wọ́n kọ́ lára àwọn ibìkan ni wọ́n bá lọ́wọ́ wọn ni. Tẹ́ bá láwọn ọmọ tó lọ ń join cult, ó níbi tó ti wọ́n rí lára àwọn, wọ́n bá láwùjọ ni, àwọn kan náà invent ẹ̀, thick thick bundles of money. Ìyẹn náà fi ń prove pé na we get money pass. We have to deal with this culture, torí ẹlẹ́ẹ̀fẹ́ṣù lábúlé, ẹlẹ́ẹ̀fẹ́ṣù lábúlé, aláàfẹ́ṣù lábúlé, àdẹ́gbà gbogbo nǹkan báyìí láàyè. We need to deal with this culture first, and other sensible things will follow. Thank you for watching this far. Ẹ ṣé gan ni. Máa rí yín on the next one.
Ó jinlẹ̀.